Ó yá, ní báyìí, ẹ mú gègé yín. Mo kí wa kú ọdún, a kú àlàjá ọdún. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé à ń wọnú ọdún tuntun lọ, ìyẹn year 2026. Gbogbo wa ni a gbúdọ̀ plan sílẹ̀ bí a ṣe máa lo ọdún tó ń bọ̀. Lónìí, mo fẹ́ kọ́ wa bí a ṣe lè lo ìkan lára àwọn irinṣẹ́ AI èyí tí a ti ń kẹ́kọ̀ọ́ rẹ̀ bọ̀ látẹ̀yìnwá, èyí tí à ń pè ní ChatGPT, tí mo sọ fún wa wípé tí a bá fẹ́ lò ó, à á lọ sí chat.openai.com láti mọ bí a ti ń lò ó. Ní báyìí, mo fẹ́ kí a tẹ àtẹ̀jíṣẹ́ fún un, èyí tí à ń pè ní prompt, wípé kó bá wa plan year 2026 wa. Èmi ti ṣe àkọsílẹ̀ ti tọ̀dọ̀ mi. A ó lo àpẹẹrẹ yìí láti ṣe àkọsílẹ̀ titi ọ̀dọ̀ tiwa náà. Ẹ jẹ́ kí èmi kí n gbé sí ojú fọ́nrán kí a lè wo ohun tó máa fún mi. Ohun tí mo béèrè lọ́wọ́ rẹ̀ ni wípé, "I am a business owner and corporate service provider. I offer professional services, consulting and coaching. I want to plan my entire 2026 business year with clarity, focus and measurable growth. Your task is to help me build a complete, realistic and profitable 2026 business plan." À wá tẹ̀ jíṣẹ́ sí i. Ohun tí a kọ yìí, òun là ń pè ní prompt tí mo ti kọ́ wa ní inú àwọn fídíò wa látẹ̀yìnwá. A lè lọ wò ó kí a mọ bí a ti ń tẹ àtẹ̀jíṣẹ́ fún ChatGPT. Nítorí àtẹ̀jíṣẹ́ tí a bá tẹ̀ ránṣẹ́ sí, bí ó bá ṣe kúnná tó, òun ló ṣe máa fún wa ní èsì èyí tí a fẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀ jíṣẹ́ fún báyìí. Mo ti tẹ̀ jíṣẹ́ fún o. Ayára bí àṣá ni, ó ti bẹ̀rẹ̀ sí ní dá mi lóhùn. Ó ní, "Below is a complete, realistic and profitable 2026 business plan framework tailored to you as a corporate service provider, consultant and coach." Ohun tó mọ̀ pé mò ń ṣe nìyẹn. Nípa àwọn ohun tí mò ń ṣe, òun ló máa fi fún mi ní èsì èyí tó yè kooro fún mi láti plan ọdún 2026 mi. Nítorí náà, mo fẹ́ kí àwa náà lo àtẹ̀jíṣẹ́ yìí, kí a lò ó fún, kí a sọ fún òwòkówò tó wù tí a bá ń ṣe, bóyá à ń kẹ́kọ̀ọ́ ni, bóyá businessman ni wá ni, bóyá block là ń ṣe ni, bóyá pure water là ń ṣe ni, ohunkóhun tó wù tá à bá máa ṣe, ẹ jẹ́ ká lọ fún ní prompt yìí pé kí ó bá wa ṣe kí ni, kí ó bá wa ṣe business plan framework wa fún ọdún 2026. Tí àwa náà bá dẹ̀ lè tẹ̀lé, tó bá wá jẹ́ ohun tó kọ fún wa kò tẹ́ wa lọ́rùn tó, a lè tún yí ipò láti sọ fún un pé kó kọ fún wa dáadáa. Ẹ wo bí ó ṣe kọ gbogbo ẹ̀ fún mi. Gbogbo ẹ̀ ló kọ yìí o, ní ṣísẹ̀ntẹ̀lé òun ló kọ fún mi. Ó tún wá ń sọ fún mi pé, "Before you go further, I recommend you to do this step by step." Ó tún fún mi ní àwọn ohun tí mo tún lè ṣe. Ó ní, "Turn this into a one page 2026 business roadmap," àbí kó gé lóṣooṣù fún mi, "Break it into a month by month execution plan," tó jẹ́ pé màá máa wò ó ní oṣooṣù láti lò ó gẹ́gẹ́ bí plan mi, àbí kí òun bá mi define exact offer, pricing and income target. Ó ní, "Tell me which one you want first." Tó bá jẹ́ alákọ̀ọ́kọ́ ni mo fẹ́, màá ní number one. Tó bá jẹ́ mo fẹ́ kó bá mi ṣe é ní oṣooṣù tí màá fi lè execute gbogbo àwọn plan tí mo ní ní ọdún 2026, á bá mi ṣe é bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé, ojú ìmọ̀ AI la wà yìí, níbi tí a ti ń kọ́ ara wa ní ojú ìmọ̀ tech òun ni a wà yìí, níbi tí a ti ń kọ́ra wa ní ìmọ̀ AI ní èdè Yorùbá, bí a ṣe lè lò ó. Mo sọ fún wa wípé AI kò kí ń ṣe àjẹ́, kò kí ń ṣe miracle. Ohun tí a bá tẹ̀ jíṣẹ́ sí bíi prompt, òun lòun náà máa fi dá èsì padà fún wa. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé o, AI ti wá láti dúró. AI has come to stay and a ò gbúdọ̀ jẹ́ òpè nínú ìmọ̀ tech tá à ń sọ yìí. Ìdí nìyẹn tí a fi ní ojú ìmọ̀ AI láti kọ́ wa bí a ti ń lo AI ní èdè Yorùbá, kí a dà á pọ̀ mọ́ Gẹ̀ẹ́sì kí ó lè yé wa dáadáa, kí àwa náà lè jẹ́ alábàápín nínú rẹ̀. Nígbà tí àwọn ènìyàn bá ń sọ̀rọ̀ wípé mo lo ChatGPT fún nǹkan báyìí, kí ó má bàa ṣe àjèjì sí wa. Ẹ má gbàgbé o láti like, láti share, láti comment àti láti subscribe, kí ẹ wá tẹ notification box yín ní gbogbo ìgbà tí a bá ti ń drop àwọn fídíò àwọn lesson wa, kí ó lè tètè máa dọ́dọ̀ wa, kí àwa náà lè tètè máa ṣe kí ni, kí àwa náà tètè máa mú titi wa nínú ẹ̀.
Nínú lesson wa tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú ohun tí a tún lè lò ó fún bíi graphics tí a máa ń rí oríṣiríṣi AI design, bí wọ́n ṣe bí àwọn bí a ṣe lè fi ṣe design, pàápàá nípa okòwò wa, èyí tó máa tún jẹ́ kí àwọn ènìyàn tètè máa rí ohun tí à ń tà ní káàkiri ayélujára. Orúkọ mi ò yípadà, èmi náà ni Ọmọbọ́lájí Májọ̀nàgbé, teacher yín ní Ojú Ìmọ̀ Tech, níbi tí a ti ń kọ́ra wa ní èdè AI ní èdè Yorùbá.